Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àmọ́ni tí a bá lọ. Nítorí pé àpàlẹ́ wà nílé, àpàlẹ́ wà lájò, ẹyẹ ní báyìí ayé ìṣòro. Coincidentally, orin tí àwọn bàbá wa fi sẹ́nu lẹ́ẹ̀kan gbà tí wọ́n pè mí jáde ni, and ohun tí Evangelist Dare Melody ní ọkàn òun sọ lọ́wọ́lọ́wọ́ ni. Ọ̀pọ̀ ti rìnrìn àjò ayé, òpin àjò kò dára. Wòlíì àgbà ń tan kékeré lọ́pa, ilé ayé bí ìṣọ́ra. Gbogbo ẹni tó mọ̀ wọlé àti jáde rẹ̀, ṣọ́ra fún wọn torí ayé ti le. Doyin, lọ sinmi láyà Jésù, lọ sinmi láyà Jésù. Onírò bínú jẹ́ ọkàn, lọ sinmi láyà Jésù. May your soul continue to rest in the perfect peace of the Lord.
Adédoyin ti ṣe wọ́n tó lè ṣe. Ó fi dà lélẹ̀ lẹ́sẹ̀ Jésù. She came, she saw, and she conquered. That is why Evangelist Dare Melody, relax, the Lord is with you. Gbogbo èèyàn ọmọ Adédoyin pátápátá, ẹ ṣera yín ní ọ̀kan. The Lord will see you through. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọ̀rọ̀ rí. Mo ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ ìṣẹ́gun. Kẹ́lẹ́ Jésù, àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀ nílùú ògo ni kí n gbóhùn sókè. Pé mo bọ̀ ìjà tán, mo dé ilé mi. Hallelujah.
Jerusalem tọ̀run, orí ní ìlú mi, ilé mi bíbá mi, ẹkún ìgbòho mi, ibi ayọ̀ nígbà wo lèmi yóò ojú rẹ̀, Ọlọ́run mi, òrùn kìrọ̀ níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sóṣùpá o, àkórà ìwọ̀nyí, Kristi ìmọ̀lẹ́gbẹ́ lóyún ibi ayọ̀ nígbà wo lèmi ojú rẹ̀, Ọlọ́run mi. Ẹ̀yin ọmọ, ẹ má ronú mọ́ o, Doyin lọ sí mi ní. Ẹ̀yin ọmọ, ẹ má ronú mọ́ o, màmá lọ sí mi ní. Dáre, má ronú mọ́, àní kó má ra tẹ̀yìn mọ́. Tó bá ti rà tẹ̀yìn wá, ẹkún màmá gùn ẹ ló gbogbo jọ. Alẹ́ yìí ọmọ, ẹ dákun, ẹ má ronú mọ́ o, Doyin lọ sí. Ẹ̀yin èèyàn mi, jẹ́jẹ̀jẹ́ o, torí báyìí là ń ṣe é tàǹkọ́ balagi jù o. Ẹ̀yin èèyàn mi, jẹ́jẹ̀jẹ́ o, làǹkọ́ bá ní ibùdó o. Ọmọdé ló sọ wípé màmá, màmá, màmá wọn mo mọ̀ tó dá wọn lójú, ìrírí ayé ló mọ̀ ó sọjọ́ ó ṣe bẹ̀bẹ̀ nínú ayé wọn o. Kò ní jẹ́ káwọn pàgbà ní wèrè. Ó ní bí mo gbóná, màmá mi àpọ̀n mi sẹ́yìn. Bí mo gbóná, mọ́ sí mi àfò gbogbo sílẹ̀. Màmá mi mẹ́ra gbàgbé rẹ̀ o.
Mósè Orímọládé C&S International Ministry Worldwide. Akínyìn Ọ̀dádàrè, ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ọlọ́run Mósè Orímọládé á bá mi dúró tì yín. Ilé yín ò ní dahoro. Àwọn ọmọ yìí, Ọlọ́run á fún yín wò. Èyí náà pẹ́ fún wọn. Mo kí ẹ̀yin bàbá bàbá mi. Ibi tó máa kó àdàgbà àdògbò. Ìlà oró, ìlà ọ̀sán, gbà tí bàbá bá gbé wá. Gbé ọmọ sí wọn kó máa bọ̀. Wá jí iṣẹ́ rẹ̀ o. Mọ́mí wá rojọ́ o, dádì wá ro tiẹ̀. Wá ro tiẹ̀ lọ́jọ́ yẹn, lọ́jọ́ ìdájọ́ o. Ojú fún ojú, gbogbo rẹ̀ á pín lọ́jọ́ kan. Èyí fún èyí, ìmúlẹ̀ mọ̀fọ́. Ohun tó báyé ṣe, dádì mọ́mì wá ro wọ́n lọ́kọ̀ọ̀kan. Ẹ múra ṣe rere o, kí ìgbà tó lọ tán wàá kàn sọ wípé Jésù má gbàgbé mi ní ìgbà tó bá dé jọba rẹ̀. Jésù má gbàgbé mi ní ìgbà tó bá délé ológo. Ah, mo fẹ́ bá ọ lọ o, dádì, mo fẹ́ bá ọ lọ. Mo fẹ́ bá ọ jọba o, Jésù jẹ́ kí n bá ẹ wọlé. Doyin ti lọ o, ó ti kúrò nínú ayé o. Gbogbo yín tó kù, ó yá, ẹ jẹ́ ká ṣe rere. Doyin àrò tiẹ̀ o, ìwọ náà àrò tiẹ̀ lọ́kọ̀ọ̀kan o. Ẹ múra ṣe rere o, kí ìgbà tó lọ tán. God bless you.
Mo kí àwọn bàbá mi ìrìnsà. Mo kí gbogbo àwọn ènìyàn tó wà níbí, a kú ara fẹ́ra. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi àti àwọn àbúrò mi. Àjòjì la jẹ́ láyé. Àjòjì la jẹ́ láyé. Ó tilẹ̀ wù káyé ìlàdùn tó, a ó padà lọ́jọ́ kan. Ilé ayé yìí àwa ọjà. Ọ̀run máa ti kọjú kò sáwáyé máa kó gbogbo wa là ń lọ. Ikú tó pa babaláwo bí ẹni tí ò mọ fá, òun ló pa oníṣègùn bí ẹni tí ò lóògùn. Ikú náà ló mú Adédoyin lọ.
Bàbá mi rẹ́rìn mo kí. Adédoyin, mo sọ pé àwọn tó wáyé àná ti lọ. Àwọn àtàwáyé òní máa lọ. Àwọn tó ń bọ̀ láyé ọ̀la wọ́n máa lọ. Àwọn tó wáyé àná ti lọ. Kò sẹ́ni tí ò ní kú. Àwọn àtàwáyé òní máa lọ. Àwọn tó ń bọ̀ láyé ọ̀la wọ́n máa lọ. À ń ṣe dárò lẹ́yìn Adédoyin, tó bá dọ́run kó sọ̀rọ̀ rẹ̀. Má jẹ́ kònó kó má jókòó, ohun tó bá ń jẹ lájúlé ọ̀run ni kó máa jẹ. Àwọn ọmọ ń ṣe dárò lẹ́yìn yẹn. Dáre Melody ṣe dárò lẹ́yìn yẹn. Ẹgbọ́n, àwa táwáyé àná ti lọ. Àwa táwáyé òní máa lọ. Àwọn tó ń bọ̀ láyé ọ̀la wọ́n máa lọ. Àṣẹ báyìí láyé lọ. Àṣẹ báyìí láyé gbà.
A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Ìyẹn ní kókó. Níbi tí a ò rí ara wa. Ìyẹn lọ ṣe ń gbọ́ o. A rí ara wa. Ó dájú tá a bá wà nínú Kristi. A ó yọ̀ mọ́ra wa. Kódà lọ́jọ́ yẹn. Jésù ní ló ṣe alága.
Mo kí ẹ̀yin bàbá bàbá lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ̀ ṣe, ẹ máa ṣe gbadé ògo lórúkọ Jésù. Mo mọ àǹtí Doyin like bí 20 years ago. Mo sọ fún Melody bàtàjọ wa ní studio níbi 2 weeks ago pé mọ́mí ẹnì kan wọn lálàáfíà lọ wa. Melody fẹ́ lọ sí Canada. Mo wá imagine pé tó Melody bá ti dé Canada tí nǹkan báyìí fi kó ṣiṣẹ́ lẹ̀ ń kọ́. Ọlọ́run yìí bá tóbi o. Torí tí kò bá sí, a ò ní níbẹ̀rù Ọlọ́run tó dá gbogbo wa sáyé.
Tó pa Adédoyin, òun ni yóò pa àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Ẹ̀jẹ̀ àgbáyé ṣe rere. Torí ẹ mọ́ kún ojú òpòdì àfẹ́bọ̀jọ́ lọ ẹnu sàǹtọ̀fọ́. Lékelèké lọ láàrin àwọn ẹyẹ tó ń gbẹ fún. Torí ikú àpá babaláwo bẹ́ni tí ó gbọ́ fárí. Ikú àpò oníṣègùn bẹ́ni tí ó gbogbo. Ikú àpá lékelèké bẹ́ni tí ó dábẹ̀ fún báláwo. Bí eré bí eré he, alábọ́run mà ti dẹ̀wò. Ẹni rere ti fa yóò sì sílẹ̀, ó di gbére. Àti dóyin ti lọ o, àbọ̀rò má dá o. Ronú ìwọ ọmọ ènìyàn, ronú rẹ̀ wò. Ronú kò bá jẹ́ gbádùn máa fura. Ọjọ́ tó sùn láyé tó lajú sájúlé ọ̀run. Àbí ìwọ erùpẹ̀ lásán kọ́, tàbí jáde nínú obìnrin. Ológun ẹrú borí wọn fa ọkọ̀, ó fi sílẹ̀ lọ́jọ́ kan. Ronú kò bá jẹ́ gbádùn máa fura. Ayé lọ́jà, ọ̀run ní ilé wa o. Ẹ bá jẹ́ ká ṣe rere nítorí àti sùn wá. Ayé lọ́jà, ọ̀run ní ilé wa o. Ẹ bá jẹ́ ká ṣe rere nítorí ọjọ́ ọ̀la. Torí pé ọ̀pọ̀ ló wá ilé ayé wọ̀nyá tó bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́. Wọ́n sì gbàgbọ́ wípé ẹ̀san akébó lọ́jọ́ ọ̀la. Omi asán nífẹ̀ẹ́ nìyàn láti fọkàn fún ìṣúra ayé tí wọ́n fi lọ. Ó yẹ ká wá kójọ ká ṣiṣẹ́. Iṣẹ́ tí Kristi rán èyí jẹ́ wá bá dé ọ̀run tí bàbá ṣe lè rí rẹ̀ fún wa. Ó ní ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù fún ìgbàlà rẹ̀ lọ́fẹ̀ẹ́. Jésù pé Ọlọ́run kẹlẹ́ pé ọmọ máa ṣáàkó lọ. Kí là ó ro, kí là ó ro, kí là ó sọ? Bàtí bàbá bá pè wá pé ọmọ ṣíwọ́ kó máa bọ̀ wá jíṣẹ́.
Hallelujah. Mo kí ọ̀gá mi Melody pé ẹ kú ara fẹ́ra. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá bàbá nínú Olúwa. Lórúkọ Jésù, iṣẹ́ ìríjú yín kò ní bàjẹ́. Èmi ò mọ ìyàwó ọ̀gá mi, mi ò rí wọn rí. Ṣùgbọ́n láti àná tí mo ti dé sí ibí báyìí, mò ń gbọ́ gbogbo iṣẹ́ dáadáa eléyìí tí wọ́n ṣe kí wọ́n tó fi dà lélẹ̀. So mo gbàdúrà pé iṣẹ́ rere yẹn á máa tọ̀ wọ́n lẹ́yìn. Mo fẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a wà níbí báyìí lónìí, because wọ́n ní kò sí ìwàásù fún òkú, ṣùgbọ́n àwa tí ẹ̀mí tó sì wà nínú wa, òun ló máa jẹ́ kí n kọrin yìí pé ó ọmọ mi, bóyá lọ́la ó lè rìnrìn àjò. Ibikíbi tí ó bá lọ, ọmọ mi, máa sin Ọlọ́run alààyè. Torí irú ogun wo lọmọ yóò jẹ lára bàbá? Irú ogun wo lọmọ fẹ́ jẹ lára màmá? Fèyí kọ́gbọ́n o nítorí ọ̀la. Ó ní ẹ má má jẹ́ ká gbàgbé o. Wípé àjò láyé yìí, ọ̀run nílé wa. Torí oníkàlùkù tí mọ́jà lọ́jọ́.
Tí kò sí mọ́. Ọ̀pọ̀ wà láyé ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ó ti gba ọkàn gbogbo wa jọ. Àní pé Jerusalem ìlú ògo yìí o. Ẹlẹ́ṣẹ̀ kò máa nílé débẹ̀ o. Jerusalem o. Ìlú On behalf of General Prince Adekunle's children, Mr. Dare Melody has been a family to us. We are so close. We are family. In fact, when I heard about it, I was very shocked. Ìgbà tí mo ní tí mo pè wọ́n pé ṣé ẹ ti lọ pé pásítọ̀ kan gbàdúrà, gbogbo wọn dẹ̀ fọ̀rọ̀ mi ṣe ní. Because they were like, àti ń gbàdúrà yẹn látẹ̀ẹ̀kan náà. Àti ń gba ìyàpọ̀tà ní wọ́n wá ní àti ń gbà látẹ̀ẹ̀kan. So we bless the name of the Lord because she has spent a glorious life.
Aago ọwọ́ wa ń ka ìṣẹ́jú wa. Bí rere ló mọ̀, ọ̀rẹ́ dákun máa ṣe o. Bí búburú ni, ọ̀rẹ́ múra síṣẹ́ rẹ o. Oore àtìkà kò séyìí tó pé o. Aago ọwọ́ wa ń ka ìṣẹ́jú wa. May our soul rest in perfect peace.
Mo kí Evangelist Dare Melody. Ọlọ́run wá wà pẹ̀lú yín, pẹ̀lú àwọn ọmọ. Mo kí gbogbo wa. Ohun ẹyọ kan tí mo máa sọ ni pé kí gbogbo wa wo iṣẹ́ wa. Nígbà tí ìpè bá dún, kí ló máa ká mọ́ wa lọ́wọ́? Orí ẹyọ kan yìí ni mo kàn fẹ́ fi mú Evangelist Dare Melody lọ́kàn le. Hallelujah. Hallelujah. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mọ́lú, orin ayọ̀, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Wòlíì ni ẹ ṣọ́ra rẹ. Àríran ni ẹ ṣọ́ra ẹ. Ẹni tó lẹ́bùn ni ẹ ṣọ́ra rẹ o. Ẹni tí iṣẹ́ rẹ̀ jóná ló bù ṣe. Ẹni tí iṣẹ́ rẹ̀ jóná ló bù ṣe. Ìbínú. Rest in perfect peace. Rest in perfect peace. Rest in perfect peace. We shall see you no more.
Hallelujah. Hallelujah.
Ẹsẹ̀ mẹ́fà màláyé o. Ilé ayé yìí ò ṣe é mọ́. Rántí ẹlẹ́dàá rẹ̀ o. Nígbà tó ń dòyún gbà fún ọ. Torí a ti fi lélẹ̀ fọ́mọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀ ìdájọ́, iṣẹ́ ọwọ́ wa ni yóò máa tọ̀ wá lẹ́yìn. Òjìji ayé wa lẹ́lẹ́rìí wa ohun àgbáyé ṣe. Jésù ní ìbálòpọ̀ ọkọ̀, ẹ má ṣe jẹ́ kófó. Olùtọ́kọ̀ wọn ní Jésù, olùwọ̀kọ̀ wa kú. Melody, ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gàá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú
Ìránṣẹ́ ni kú ara láti máa mẹ́nìyàn.
Like ẹ bẹ̀rẹ̀ follow tempo.
Ọfà Atamátàsé ń bẹ lọ́wọ́ rẹ̀, tó bá ta á fún ọ, ẹ̀mí á jáde lára ẹ̀. Àfi kó o gbà ká mọ́, tó bá jẹ́ wọn ní kókò ò gbọ́dọ̀ já pátá. A ó kọrin mímọ́, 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 yíká orí ìtẹ́ Ọlọ́run àwọn kérúbù. Àwọn àgbààgbà 24 wọ́n júbà ọba àwọn ọba. Ẹ̀dá alààyè mẹ́rin wọ́n fi ìyẹ́ fò fáyọ̀. May our soul have rest, please. Thank you.
Ìgbàgbọ́ tẹ́tí rẹ̀ sílẹ̀ o. A ti gbọ́ ìtàn kékeré. Àwọn ọmọ ìyá mẹ́ta wọ̀nyí wà o. Orúkọ ìkíní lẹyẹ àdàbà. Orúkọ ìkejì ní ọ̀pọ̀lọ́. Orúkọ ìkẹta erin àjànàkú o. Ó wá dọ́jọ́ kan. Àwọn ọmọ ìyá mẹ́ta wọ́n pinnu pé wọ́n láwọn fẹ́ sáré kó lè mẹ́ni tó lè sáré jura wọn lọ. Wọ́n dájọ́ ọjọ́ pé o. Wọ́n dágbà ìgbákò ẹ̀yà àdàbà ló kàn fò lọ. Ọ̀pọ̀lọ́ tẹ̀lé o. Erin àjànàkú o. Ìyẹn wọ́n bọ̀ lẹ́yìn wọn. Kò pẹ́ kò jìnnà. Erin bá ọ̀pọ̀lọ́. Erin tẹ ọ̀pọ̀lọ́ pa. Ọmọ ìyá mẹ́ta wá kú méjì o. Ọmọ ìgbàlà tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ̀yà àdàbà láyé tó ń fò lọ. Ọ̀pọ̀lọ́ lọmọ ènìyàn tí ń sáré tẹ̀ láyé. Erin àjànàkú ni kú tí ó pàkó wá gbogbo wa. Onígbàgbọ́ tẹ́tí rẹ̀ sílẹ̀ o. Ọmọ ìgbàlà tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Bàbá lókè jẹ́ kájò mi bọ́ sí o. Adédọ́yìn o, Adédọ́yìn o, Ayédàrú Melody, ìgbẹ̀yìn ẹ ti dára o. Ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Bàbá lókè jẹ́ kájò mi bọ́ sí o. Adédọ́yìn o, ìgbẹ̀yìn ẹ á dára, ìgbẹ̀yìn ẹ á dára o. Bàmí Dáre Melody, Bíbélì ò sọ fún wa wípé tí a bá gbé Bíbélì dání pé a ò ní rí ìdojúkọ tó lágbára. Ara ẹ̀ ní ilé tí ẹ rí ní ọjọ́ tòní. Ní orúkọ Jésù, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ayọ̀ ló máa kẹ́yìn eléyìí. God bless you.
Bìrì bìrì ojú ọ̀run ṣú. Bìrì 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 ojú ọ̀run yà. Ẹ wá wá Adédoyin lóde ọ̀run o. Màmá ti lọ, a ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ kára bí Kristẹni tí ń ṣan lẹ́bàá ìtẹ̀nà, a ó pàdé. A ó pàdé létí odò dídán, odò dídán, odò dídán, ọ̀nà. Lẹ́bàá odò tí ń ṣan lẹ́bàá ìtẹ̀nà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.